Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Say what? Hello? Give am phone, let me talk to him.
Bóyá ọdún lọ́bẹ̀ báyìí bọ̀.
Ọkọ ìyàwó. Oh God, I didn't know say you are the one.
Ẹ báyìí ni pé I'm back to Lagos.
I didn't hear I called you because I spoke with gentleman here.
I'm back to Lagos.
He said he should load. Yes. Since morning, oh, since morning. He bought it from me. I could have called you. I could have called you. You know, I could have called you. But due to say I didn't know who is on duty.
24.
That is why I believe it. My thought was even though they are doing the job, I didn't know say. Okay, abeg, abeg, ọkọ ìyàwó. Yes. And tell the documentation say if they are shouting, let them come. Thanks. Thanks.
Lọ́yà. Ẹ ṣe máa o.
Àgbàlagbà àwọn àgbàlagbà náà di àlọ́. Ẹ dábàá jẹ́ àjòkó. Ẹ dábàá jẹ́ àjòkó. Aláìlúwà. Aláàjì wa Àlàó tí wọ́n kẹ́ wọn àfọ́ wa. Wọ́n kẹ́ wọn àfọ́ wa. Aláàjì wa Àlàó wọ́n kẹ́ wọn àfọ́ wa. Bá àgbà dáná ìdí rè. Wọ́n kẹ́ wọn àfọ́ wa. Àwọn àgbà aláìlúwà wọ́n kẹ́ wọn àgbàlagbà. Bàbá ní ẹjọ́ kó. Ẹ dábàá ẹjẹ́ àlọ́ jókòó. Ẹ dábàá ẹjẹ́ àlọ́ jókòó. Ẹ dábàá ẹjẹ́ àlọ́ jókòó. Ẹ dábàá àbànẹ́bí kẹwàá ẹjẹ́ àlọ́ jókòó. Ká lè wọ bí tí bàbá fẹ́ ṣe.
Ẹ fún ọ nínú
Ẹ dábàá ẹjẹ́ àlọ́ jókòó. Ẹ dábàá Yorùbá náà Muhammad. Sọlá alayka Allahu ya hadinani.
يا مصطفى يا صفوة الأماني.
Gbogbo ẹni tó bá fẹ́ràn náà Muhammad, dákun bá wa lọ jókòó.
صلى عليك الله يا ديناني.
Ẹ dákun ẹjẹ́ àlọ́ jókòó.
مصطفى يا صفوة الرحمن.
Kò sí ẹjọ́ púpọ̀ mọ́. Ihun tí a torí ẹ̀ jókòó látàárọ̀ la fẹ́ bọ́ sí. Àwọn kò rọrùn bálájì ṣe wọlé tọ́wọ́n afọ́wà náà wọlé ká má kí wọn.
صلى عليك الله يا ديناني.
Àbá mi kò kọ́ dìmọ̀ ni mo sá sí àlàáfọ́bí ni wá dìde.
ما شاء الله.
Kò síbò tá a lè wà lẹ́nìí, kò síbò ọlá tá a lè ní àwọn àfọ́ ọ̀lẹ́ni àkọ́kọ́.
ما شاء الله.
Bàbá wa àgbà Fọ̀dílà Hussein Alhaji Ahmed Danna Ìdí.
أدام الله
Ọlọ́run jẹ́ kí ayé bàbá pẹ́.
آمين.
Ìwọ́n tí àgbẹ̀dà tí a bú bá sọ ẹ̀dá Ọlọ́run má jò kàn yín láéláé.
آمين.
Àbí
من سليمان.
Wà iná bismillahir rahmanir rahim. Aláàjì wa Àlàó, mo sọ ká tó dé, mo ní jọ́ tọ́lọ́run kọ́, tọ́lọ́run bá fún yín láǹfààní kẹ́ ẹ wá kọ́, ó rọrùn kẹ́ ẹ má kọ́ tó báyìí.
إني ألقي إلي كتاب كريم.
Bí wọ́n bá béèrè lọ́wọ́ yín, ibẹ̀ báwo ló ṣe rí, ẹ̀yin gangan fúnra yín ò lè sọ fọ́lọ́run.
إني ألقي إلي كتاب كريم.
Àwa fi bọ́lọ́run ṣe ṣe yín, tó ń ṣe pé ilẹ̀ ṣe ra yín àfi kí yín. Gbogbo ohun tí àgbàdà tí aburú bá sọ rẹ̀ dà, Ọlọ́run má jò kàn yín láéláé.
آمين.
Ihun tá a torí ẹ̀ tá a torí ẹ̀ jókòó, òun náà làlùkò hàn.
Báyọ̀ jọba fún ó yẹ kí n
Salamu qawla min rabbir rahim. Qawla min rabbir.
سلام قولا من رب رحيم. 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 سلام قولا
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.